Ẹ kú dédé àsìkò yìí, lólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé. Báyé oge orin tí àtọ̀bá àlùbáríkà òjìdá ní ìlú Gbòdú lẹ́nìí kí la gbé wá fún yín, ẹ̀yin olólùfẹ́ wa. Wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Bàbá àlùbáríkà òwúrọ̀ àgbáyé wà níkàlẹ̀ ẹ̀ láti yànnàná ohun tí a bá gbé wá lẹ́nìí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mú kàlẹ̀ owó, ẹ mú kàlẹ̀ ọmọ, ẹ mú kàlẹ̀ àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Bàbá o.
Èyí oge.
Ẹ kú dédé àsìkò yìí sá.
Àà, kó múra ọdún.
Àwa nù.
Ìyẹn náà tó lọ́n ṣáájú bá wa.
Àmín, àmín, àmín.
Wọ́n gbọ́dọ̀ máa kíyàn jù púpọ̀ ní Nàìjíríà yìí.
Kí ló dé?
Ah, ọ̀dà ẹ máa kúnlẹ̀ bíi tara lọ́rin. Ẹ rí i pé bí wọ́n ṣe ń kúnlẹ̀ ń jọ́ sí lọ́nà kìíní lọ́hùn, wọn ò kúnlẹ̀ bẹ́ẹ̀ mọ́ o. Bá kúnlẹ̀ bẹ́ẹ̀ ní ṣe tí wọ́n falúwẹ̀ wọ́gbó pé tó ti ń kíyàn lẹ́yìn ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ kúnná.
Ẹ kúnná.
Ẹ ṣàánú.
Bàbá lè ní orí ọ̀rọ̀ ohun tí àwọn celebrity, àwọn gbajúmọ̀ tí wọ́n tún fi ń ṣayọyọ̀, òun là fẹ́ lọ níbi tí wọ́n ti ń ṣe àfẹ̀ṣẹ́kù bí òjò. Èmi lè lù ẹ́, wò lè lù mí. Portable àti Carter Efe. Carter Efe yẹn jẹ́ àwọn adẹ́rìn-pòṣónú tí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n Portable, ẹ mọ̀.
Ah, ọmọ mi Portable. Ẹ mọ Portable kẹ̀. Ẹ lọmọ yín.
Ok, ọmọ yín.
Ọmọ mi Portable.
So wọn àti Carter Efe ni wọ́n jọ lọ sí gbàgede ìjà. Wọ́n ní àwọn fẹ́ fẹ̀ṣẹ́kù bí òjò, àwọn fẹ́ mọ ẹni ìwọ́ jù mí, èmi ò jù ẹ́. Àwọn fẹ́ fi ṣe. Portable dẹ̀ ti lérí, ó lè kà ó lóun á na Carter Efe. Ó tiẹ̀ jẹ́ pé wọ́n ní Carter Efe ò kí ń ṣe bíi Yorùbá àti èdè mìíràn, òun ni Carter Efe. Portable lòun á nà, òun á fi hàn án wípé ṣe lòun lóògùn, òun ṣe kinní kan, òun ṣe kinní kan. Ni wọ́n dẹ̀ di pé àwọn èèyàn gbé owó ńláńlá, mílíọ̀nù mílíọ̀nù ni wọ́n gbé lórí wọn. Portable dẹ̀ lóun ti gba 40 million kóun tó lọ jà. Wọ́n dẹ̀ gbé belt náà lẹ̀, ẹ̀ ń bá jà máa gba belt, á gba owó tabua. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Carter Efe na Portable. Túndé Perry ìyẹn náà, àwọn tó wà lórí ẹ̀rọ ayélujára, wọ́n dàbí adẹ́rìí-pòṣónú. Túndé Perry ló lọ sí Mecca nígbà kan tó àwọn tó máa ṣàǹkàṣì cruise, òun ni òun bá gbé omi sẹ́mísẹ́mì fún Carter Efe kó má worry, kó lo omi sẹ́mísẹ́mì. Portable gbé eégún wá, ṣùgbọ́n Carter Efe ló lu Portable. Àwọn ọlọ́jẹ̀ wọ́n bínú, wọn ní wọn kì í dédé gbọ́jẹ̀ bẹ́ẹ̀ yẹn. Portable fojú ọ̀jẹ̀, ó fi gbolẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn kan jáde pé ìgbéraga tí Portable ní ló jẹ́ kí Carter Efe lù. Àwọn kan tún dìde, wọ́n tún ní omi sẹ́mísẹ́mì tí Carter Efe lò ló jẹ́ kó lu Portable. Ní ọ̀nà táwa wà yìí, ṣó dáa wípé èèyàn fẹ́ lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó mú omi sẹ́mísẹ́mì dání, ó ń gbégún, èèyàn ń lérí ògùn, àbí a sọ pé mi ò jó ẹ̀, ìwọ ojú mi, ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ojú wo ni?
Àwọn méjèèjì ló lóògùn. Kí ni oní mo wí?
Àwọn méjèèjì ló lóògùn.
Ọ̀nà bí kálukú gbà sóògùn tiẹ̀ ló yàtọ̀tọ̀. Ẹni ó mumi bírí sẹ́mìsẹ́mì, oògùn ló lò. Orúkọ Ọlọ́run ni, omi Ọlọ́run ni. Ẹni tó gbé eégún, oògùn ló lò. Níbi ọmọ nìyẹn. Ṣùgbọ́n lọ́rọ̀ pé à ń jẹ̀ṣẹ́, à ń fi ń ṣeré ìdárayá, eégún kò ń jáde níjàkújà nígbà táwa gbọ́njú, nígbà ìwáṣẹ̀. Eégún èsè nǹkan yẹ̀yẹ́. Báwo léégún ṣe fẹ́ jáde tẹ̀lé èèyàn lọ ibi tó ti fẹ́ ṣe ìjà? Ó lòdì sófin náà. Ṣe rí ọ̀rọ̀ tó bá ní làákàyè, ó yẹ kéèyàn máa sọ, ó yẹ kéèyàn dẹ̀ máa gbọ́. Portable, èmi dẹ̀ ti kìlọ̀ ọ̀rọ̀ fún un tipẹ́, but gbogbo ìgbà kan ló ń pe rẹ̀ ní wàhálà. Mo ní wọ́n mọ̀ pé wàhálà mọ́, ó tó sinmi fún yẹn. Ó tó ní dààmú àdúgbò. Mo ní wọ́n mọ̀ pé rẹ̀ ní dààmú àdúgbò mọ́.
Ìdùnnú àdúgbò ni kó máa pèrè ẹ̀. Number one, téèyàn ò bá mọ̀ dáadáa, téèyàn bá ń tojú owó lọ bọ̀, níjọ́ tó bá máa kú bẹ́ẹ̀ kò ní lérò o. Lọ́dún kan, àwọn kan máa gun ẹṣin, wọ́n máa gùn dáadáa. Tó bá ti gbà wọ́n á gbàdíje, á gbowó, á gbàdíje, wọ́n bá tún gbẹ̀sìn kalẹ̀ bí gọ́fúnà níbi kíní ní lọ́dún náà lọ́hùn. Nígbà tí ó gùn bẹ́ẹ̀ ṣe gbé nu, ẹṣin gbé ṣubú, bẹ́ẹ̀ ló kú sí o. Ohun tó tí ẹ̀dá bá ṣe níyì ló máa ń ṣe é tẹ́ ẹ́. Ṣé ìjà làwọn yẹn àbí àwọn náà ń ṣeré ìtàgé? Ṣe ìjà tí wọ́n fi hàn mí ló jẹ́ pé wọ́n lọ ẹni tí ń bá jà lọ parí ẹ̀ mábẹ́ tí yẹn ń ṣe tí ń fìjà bíi kànnàkànnà bá nǹkan ni ìjà tú nìyẹn. Ti rí téèyàn bá ṣe nǹkan àfihàn ò dáa. Kò nídìí pé kéèyàn má ṣe oògùn, kò nídìí pé kéèyàn mú mi bírí sẹ́mìsẹ́mì kan ṣẹ̀ṣẹ̀ mọ́ wá lọ wọ́n síyàn làbọ̀ máa mú láàrin èèyàn. Ọlọ́run ti rà nìyẹn. Ẹ má ṣe nǹkan tí ó mọ tàbùkù àwọn nǹkan kan. Àwọn eléégún yẹn náà ò ń ṣe ní àbùkù. Ó nígbà wọn ń jáde sí bọ́lọ́run ló ṣẹ̀dá wọn. Àràfá tá ń lọ, tá ń lọ gbomi bírí sẹ́mìsẹ́mì ń bẹ̀, ó nígbà tí wọ́n ń ṣe é, ó nígbà tí wọ́n ń bù ú. Kò ń ṣe pé kíní ká tó dé láti Mọ́kà, wọ́n á ti gbómi sí bírí sẹ́mìsẹ́mì yín dè yìí. Wọn ò ní gbà kẹ́ kó bọ̀, ó ní pílẹ̀ tó ń kó lọ́tọ̀. Kálukú ní yápọ̀tù ní ti ń gbà nǹkan ẹ̀. Tú nìyẹn. Tẹ́ bá dẹ̀ dọ́hun náà, ìwọ̀nba ni wọ́n ó jẹ mú, omi ọ̀hún ni wọ́n á jẹ mu jù pé kó má ṣe ń jìnnú yín. Tú nìyẹn. Kò síbi tí ò sọ lọ́hùn, àájò wà. Ṣẹ́ ń jẹ̀ṣẹ́ ni àwọn ẹ̀ṣẹ́ nìyẹn. Tó bá rẹ́lẹ́ṣẹ̀, tó bá jẹ́ pé ó lo oògùn tó oògùn gidi, tó bá bu yẹ̀pẹ̀ tó fi wọ́n ẹnìyẹn, kò ní dìde mọ́ láyé. Ṣubú ṣeré ń bẹ lọ́dọ̀ àwọn Yorùbá, oògùn kù. Àwọn àtẹlẹ́gùn tó lọ àti Portable àti gbogbo wọn, kò sí tó dára wọn lójú. Kí wọ́n má fẹnu bá oògùn. Àwọn Yorùbá tí wọ́n mọ oògùn ń bẹ, wọ́n á nawọ́ ìbọn sí yàn tí ó jáde látẹ̀yìn. Ẹnu ni wọ́n dojú ìbọn kọ báyìí, ẹ̀yìn nìbọn ó ti jáde. Àwọn Yorùbá ní àfìdíjò. Wọ́n á nawọ́ pé wọ́n fẹ́ gbàyàn lójú, kéèyàn ọmọ rọ́wọ́ gbé mọ́. Ọwọ́ alágẹmọ ni wọ́n fi ṣe é, tí ó dẹ̀ ní rọ́wọ́ yẹn gbé sókè mọ́. Ọwọ́ ní ṣé Portable oògùn ní ṣeun. Àwọn eléégún gidi ni ó tẹ̀lé lọ. Eléégún kọ́ làwọn tó tẹ̀lé lọ yẹn, àwọn tó kàn dà nǹkan borí ni. Eléégún gidi ò ní lọ bí nǹkan àbùkù, torí ọ̀jẹ̀ ni wọ́n, ẹgbẹ́ ni wọ́n. Àwọn náà nǹkan àpọ́nlé ni, nǹkan àdáyébá ni. Eégún gidi ń bẹ. Eégún kan wà ní mọ̀jẹ̀ dakọ̀ lù nǹkan mọ́ dàbí ń polówó ọjà. Tó bá jó lọ, tó bá jó bọ̀, yóò fò sókè, kò dẹ̀ ní wálẹ̀, kò ní wókè. Orí òfurufú ní ó dúró sí tí ó fi gbàdúrà fún kálukú lọ́dọọdún. Tó bá yá, tí wọ́n bá béèrè fún, mo lè sọ̀lú náà kí èso eégún tí ń gbé. Eégún wà tó lóògùn. Táwọn eégún tí ń jó lófurufú yẹn, irú yẹn ni ó wàá gbé lẹ́yìn ẹni yẹn, ó lè wojú wọn. Ẹ má bọ́ ògùn jẹ́ o, wọ́n ṣọ́ra o. Bẹ́ẹ̀ yẹn kọ́ ni ògùn wà o, àjò wà o, àwọn tó ní ń bẹ o. Bọ̀tí àwọn tirú àwọn yẹn, àwọn àṣà jẹun ní, àwọn kárí mi ní. Eégún gidi ò ní lọ ojú agbo kó wá tẹ̀lé ẹni tó ń lọ já kínní. Ṣé eégún gidi nìyẹn? Ń bo lé eégún yẹn ti wá? Ṣé eégún Ìgbòho ni, àbí eégún Kìṣí, àbí eégún Ìbàdàn, àbí eégún Èkó, àbí eégún Ọ̀yọ́? Eégún bolè yìí tó gbé lẹ́yìn? Àmọ́ bí eégún ti wá, kò sẹ́ni ọmọ bí eégún ti wá. Ẹ́ ìyẹn ká fi lẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí ẹni tó gbómi bírí sẹ́mìsẹ́mì lọ́wọ́ tó fi ṣe okọ̀ ọlọ́ọ̀ni, ògùn ló náà lò. Béèyàn ń ṣàdúà, ògùn ni. Béèyàn ń lo ẹbu, ògùn ni. Bọ̀tí ó wá ní bá a ṣe ń lò ló yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Àti gbogbo nǹkan téèyàn ó bá máa ṣe, kó má fi gbéraga kún. Gbogbo nǹkan téèyàn ó bá máa ṣe, kó ṣọ́ra fún nǹkan mímu. Tí Portable ọ̀bá níjàgbara tó ṣe sùúrù, tí ó dẹ̀ gbéra, Ọlọ́run là á gbọ́kànlé.
Èèyàn sọ pé àfa ẹ̀ bá ń bẹ lọ́hùn máa wá ṣe àmì, máa ń sọ àwọn nǹkan kan fáwọn èèyàn pé bàbá ó dàbí pé ṣé ẹ̀ máa ń sọ fọlọ́run pé ṣe nǹkan yìí fún lágbájá kó ṣe ni. Màá ní tó bá pè mí ń gbà mí, mi ní gbé mọ́. Ṣé mi lè ṣe nǹkan kan lẹ́yìn Ọlọ́run? Ta ló tó nǹkan kan ṣe lẹ́yìn Ọlọ́run? Tí Portable bá dẹ̀ rìn nínú oògùn tó tó oògùn tọ́bẹ̀ múyẹ̀gbẹ̀ tó kù tó fi wọ́n nìyẹn yọ̀ wá lè dìde mọ́. Ìjà lèyí tí wọ́n ń jà, tí wọ́n ń ṣe pátákátá bí agílíǹtì yẹn, wọ́n fi ń pàrònú rẹ ni. But nǹkan téèyàn bá máa ṣe, kó mọ owó ẹ̀ dáadáa. Tó bá lọ kú sórí kinní yẹn, ó kú dànù nìyẹn o. Téèyàn bá lọ kú sórí stéèjì, ó kú dànù nìyẹn o. Ikú owó ló pa á yẹn o. Tó bá yẹ pé tọ̀rọ̀ orin yẹn tó mọwọ́ rẹ̀, kó má jẹ́ kó go rẹ̀ lọlẹ̀ yẹn ni kó máa kọ́, kó má fi kan gbà kan lọ́wọ́ rẹ̀. Portable máa gbọ́rọ̀ sí mi lẹ́nu, mo dẹ̀ ń bẹ́ ẹ sọ ẹ́, máa gbọ́rọ̀ sí mi lẹ́nu. Tú tí Muri Thunder ló jẹ́ kí n kẹ́kún, ló jẹ́ máa ṣàdúrà fún ẹ. Mo dẹ̀ ti kẹ́kún ọmọ mi gbogbogbò oníṣòro ńlọrin yèyé oge, ẹ̀yin náà lẹ gbọ́rọ̀ ẹ̀ wá abẹ́lọ́n fún un ní gbọ́ ó ní ti Èkó àbí bó ló ti tó ní abẹ́lọ́n fún un náà ni gbọ́ bẹ́lọ́n ti ìyàwó rẹ̀ abẹ́lọ́n fún un náà ni. Wàá dẹ̀ ń bẹ̀ tú pé ọmọ òyì sì láti bí mo ti kọ́ mọ́ ọ̀bá ló ní báwí kò ṣe nǹkan nu ọwá tó bímọ ẹlẹ́sọ̀ọ́ ní fìjàbí. Orúkọ ọmọ wo mọ̀ ìwọ tó ń pera rẹ ní wàhálà, ta ni a mọ̀ pera rẹ wàhálà mọ́? Tó ń pera rẹ ní kí ni dá àdúgbò, ta ni ọmọ pera rẹ ń dààmú àdúgbò mọ́? Tó wá tó bímọ tó ní fìjàbí, ọmọ tá a bá fìjàbí tó, Ọlọ́run ṣàánú wa. Fáyọ̀bí lọmọ ń jẹ́ o, ọmọ Portable, ọmọ Fáyọ̀bí, owó wọlé, ìdùnnú dé lórúkọ tèmi sọ. Ṣe mọ̀ pé tí wọ́n bá sọ ọkọ ọmọ èèyàn mẹ́ta mẹ́rin ń máa gbókọ ọmọ kalẹ̀. Fáyọ̀bí lórúkọ ọmọ Portable ń jẹ́ o. Èmi bàbá àlùbáríkà, bàbá ẹ̀ náà dẹ̀ ráyọ̀, ìyá ẹ̀ náà ráyọ̀. Ọlọ́run ní jó kúkú ògìgì, kò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Portable, sọ̀rọ̀ ara rẹ̀ lórí tó ń ṣe yẹn, kò ń ṣiṣẹ́ o. Iṣẹ́ orin yẹn, iṣẹ́ yẹn lọ́nà o. Má jojú kòkòrò owó, má jẹ́ kó bẹ́ẹ̀ débi ntọ́lọ́hún pè é sí o. Dákun torí Ọlọ́run, ò ní ṣe ayé o, àní ṣe àgbà o. Òdìjọ́ mẹ́jọ yìí o.
Òun náà lẹ ti gbọ́ látẹnu bàbá àlùbáríkà Wẹ́bídànù ní ìlú Ìgbòdù. Ẹ kàn sí wọn bí tẹ bá ti ń bọ̀ dé Kòdú garage, mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀ bọ́lẹ̀ ní Gbódú. Ẹ ti rí sáńbọ̀ tàbí kẹ́ ẹ pé 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.